Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni ìtàn Ọ̀nìrìṣà, ẹni ìtàn Ọ̀nìrìṣà, igbákejì Àdìmúlà o, ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì wá Ọ̀nìrìṣà, àbíyọ níbẹ̀rún bẹ̀fà o, ẹni ìtàn àbíyọ níbẹ̀jẹ̀ bẹ̀jọ Ògúnwùsì o, olórí ládìládì mọ́ni Ọ̀jájá kejì Ògúnwùsì wá Ọ̀nìrìṣà, òtítì àrìnkìlẹ̀ omi títì yé Ògúnwùsì, ó kọ́lé òtútù ó kọ́tọ̀ rìnrìn àyíkétì ogun ètèrè ogun Ọ̀nìrìṣà, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Kábíyèsí aláyélúwà.
Kábíyèsí o.
Ọ̀nìrìṣà.
Ọba ńlá tó jọba lọ.
Gbákejì Àdìmúlà.
Atọ́ba tẹ́lẹ̀ kó tó
Ọba Adéyẹyè Babátúndé Ẹniìtàn Ògúnwùsì.
Ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba.
Ọ̀jájá kejì.
Kábíyèsí o.
Ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba.
Kílẹ̀ òró kẹ́kẹ́.
Arìnkílẹ̀ omi tètè.
Kílẹ̀ òró kẹ́kẹ́.
Ọ̀lẹ́wà lówó.
Bàbá ń sọ̀mù.
Kádé ó pẹ́ lórí o, kábíyèsí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ wá.
Ẹ̀sìn ọba jẹ̀kú pẹ́.
Àṣẹ Èdùà.
Àwọn olórí àṣìṣe ìgbé pẹ́. Ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ jẹjẹ yọ jẹ dọ́kínní.
Àṣẹ Èdùà.
Kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́, kábíyèsí, kẹ́ ẹ tọ́ bí ewé atọ́.
Ẹ ṣàṣẹ bàbá.
Kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó. Kẹ́ ẹ gbó bí olúgbòǹgbò ti gbò.
Kẹ́ ẹ bá gbó.
Kẹ́ ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí fọmọ wú sóńdè sọ́rùn.
Ní ìsàlù ayé ọ̀run.
Ọmọ owó ọ̀hún wá jẹ títí ọjẹ dọ́kínní.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀tún Ilé Ifẹ̀ arójú lásìkò tẹ́ ẹ jọba.
Ó ti rójú tẹ́lẹ̀.
Òsì Ilé Ifẹ̀ aráyè.
Yóò sì máa rójú.
Wá.
Ní olóyè àgbà Adékọ́lá Adéyẹyè lọ́wọ́ Àdìmúlà tilẹ̀ Ifẹ̀ ní òní ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2022, bàbá wa Onírìṣà tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ wọn, ní ìlú Ilé-Ifẹ̀ lénìí, wọ́n ń gbé ìyàwó nílẹ̀ Yorùbá. Tó bá dẹ̀ fẹ́ gbéyàwó, àwọn mọ̀lẹ́bí aya, mọ̀lẹ́bí ọkọ, wọ́n á sin ọmọ wá sílé ọkọ. Nílẹ̀ Yorùbá, àwọn obìnrin olóyè méjì àgbààgbà àti àwọn àgbààgbà àti mọ̀lẹ́bí, wọ́n ti pàdé ìyàwó ní géètì àkọ́kọ́ láti wọlé. Wọ́n bomi sí lẹ́sẹ̀, wọ́n ṣàdúrà fún un, wọ́n mú wọlé. Wọ́n wá bá àwọn àgbààgbà olóyè àti àwọn mọ̀lẹ́bí nílé ọkọ. A dẹ̀ ṣàdúrà ìbílẹ̀ fún wọn bọ́n ṣe ṣe nígbà tí ìhà ṣẹ̀ nílẹ̀ Yorùbá. Mo dẹ̀ mọ̀ dájú wípé gbogbo àdúrà tá gbà lénìí, Ọlọ́run á mú wọlé àṣẹ. Nílẹ̀ Ifẹ̀, Ọlọ́fin ọ̀run la máa ń pe Olódùmarè, ọba àjíkẹ́ ayé, ọba tó dá wa sílẹ̀ Ifẹ̀. Á pe àwọn ìṣẹ̀ǹbáyé wa lénìí wípé ohun tí bàbá wa dáwọ́lé lónìí, pínpínpín ó pín ní burúkú lórí bàbá wa. Torí oríṣiríṣi ni àwọn èèyàn sọ, ṣùgbọ́n oníkù ló mọ̀ọ́kà, oníbàtẹ́ ló mọ̀ọ́kà tó ń dì sí. Lónìí àti gbàdúrà fúnyàwó wa, a ṣàdúrà fún àti bomi sí lẹ́sẹ̀. A dẹ̀ pé àwọn alálẹ̀ Ifẹ̀ Lérí eléyìí, ayọ̀ ní ti bàbá wa. Gbogbo àdúrà tá a ti ṣe fún obìnrin àbíró, ọkùnrin àbíyè, méjì méjì Ọlọ́run máa fún un. Àwọn tó bá lé kò ní bàjẹ́. Àti wá kúrò mẹ́ o, àwa lọ síbi àṣà ìbílẹ̀ wa gangan gangan. Àníkan mú wọn lọ sí ìyàwó tí Ọọ̀ni rìṣà, olórí aládé gbogbo, ìyàwó tó kọ́kọ́ fẹ́ nílé ayé wọn, ibi tí ó sùn sí bẹ́ẹ̀ la ní kán mú ìyàwó wa lọ báyìí láti lọ gbàdúrà ńbẹ̀. Eléyìí tí ò ṣẹlẹ̀ rí, a dẹ̀ pé àwọn ancestors wa gbọ́dọ̀ mọ̀ pé ìrànkan méjì tó bá sọ fún bẹ́ẹ̀, ó máa mọ́ wọn lágbára Ọlọ́run. So lónìí, ayọ̀ ni ọjọ́ òní jẹ́ fún gbogbo wọn fẹ̀ nílé lóko lẹ́yìn òde. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín o, bàbá wa òní wọ́n máa ń kọrin kan fẹ̀, wọ́n ní bó orí kéré ọjẹ́ kéré, bó orí ọ̀jẹ́ o, bó orí wọ̀ ọjẹ́ wọ̀, bó orí ọ̀jẹ́ ọba, bó orí ọ̀ máa jẹ́ o, bó orí ọ̀jẹ́ Adéyẹyè, bó orí ọ̀ máa jẹ́ o, bó orí ọ̀jẹ́. Bàbá wa ò sí níyàwó kan, wọ́n lè fẹ́ 20, wọ́n lè fẹ́ 30, wọ́n lè wọ́n bá kọ́ máa jẹ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Mo dẹ̀ mọ̀ pé eegun àwọn leléyìí kò ní dà wọ́n láàmú. Àbí bẹ́ẹ̀ kọ́ yìí, bàbá bàbá? Ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ wá bá wa ṣàjọyọ̀ lónìí, nǹkan rere ò ní tán lé yín, nǹkan rere ò ní tán lé yín ní agbára Elédùmarè, lágbára àwọn ẹ̀sìn dálẹ̀ àwọn tó dá wa sílé ayé. Nígbà tó torí gbàgbà tí Ọlọ́run dá ayé, ó fi ọkùnrin, ó kọ́kọ́ dá ọkùnrin, ó wá fi obìnrin ṣe sí ẹ̀gbẹ́ ẹ̀ láti máa tọ́jú ẹ̀. Ìyàwó wa lénìí tá a fẹ́ lénìí, ààyò ẹgbẹ́ bàbá wa Ọ̀ọ̀ni ni. Wọ́n dẹ̀ jọ máa gbó, wọ́n jọ máa tọ́, wọ́n máa fọwọ́ pawú, wọ́n á fèrègì jobi. Ó ti rí bẹ́ẹ̀ bí o.
Kábíyèsí bàbá wa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè, a kú oríire ní. A kí gbogbo fẹ̀ eré ayọ̀ tí Olódùmarè ṣe fún wa yìí, èṣù ní gbà mọ́ wa lọ́wọ́. Bó ṣe yẹ ká ṣe bẹ́ẹ̀ náà la ṣe ṣe yìí. Ní agbára Olódùmarè, àwa ní kábàámọ̀ lórí. Ìyàwó wa ọ̀tún ní gínigín tó wọlé lónìí, ikú ò ní jágbà máa lọ́wọ́. Bí a ṣe wá ń ṣe yìí, bó ṣe yẹ ká ṣe ńlá la ṣe ṣe, àwa ní kábàámọ̀ lórí ẹ̀. Bàbá wa Ọ̀nìrìsà, èso níyàwó kan ní agbára Olódùmarè, wẹ́rẹ́ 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 báyìí bó ṣe máa wọlé náà rí ní wọ́n máa dùn oṣù ọ̀bọ̀ tó máa ṣe mìíràn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.